King Wasiu Ayinde Ọmọgbọ́láhàn, wọ́n ní tí ṣìgìdì bá fẹ́ tẹ́, á ní kí wọ́n gbé òun lọ sí odò lọ wẹ̀.
Ọ̀rọ̀ ti dójú ẹ̀ báyìí ó. Balógun Èkó àti àwọn ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n mọ̀ kó ara wọn jọ papọ̀ láti gbá research lórí àṣírí ńlá èyí tí Wàsíù Àyìndé kò sọ fún ẹnikẹ́ni lórí ọ̀rọ̀ ìyá rẹ̀ àti bàbá rẹ̀ pẹ̀lú. Èyí ni wìnrìnwìnrìn ọ̀rọ̀ nípa ìtàn ìgbésí ayé Wàsíù Àyìndé gangan. Ó mọ̀ tí jáde sórí ayélujára báyìí, ìtàn rẹ̀ gangan láti ọdún tí ó ti wà àti ìyá rẹ̀, yàtọ̀ sílẹ̀ tó wà lákọsílẹ̀ nínú ìwé o àti orí ayélujára. Kí ni bá mi Wàsíù Àyìndé ṣe fún àwọn ènìyàn yìí tó fi wá tú láṣìírí tó tó báyìí? Ẹ fìdílé nǹkan, ẹ wá fetí gbéyàwó ọ̀rọ̀ báyìí o.
Àwọn Yorùbá dẹ̀ ní Alábòsí á lówó, alábòsí á bímọ, alábòsí á kọ́lé, ṣùgbọ́n àtúbọ̀tán alábòsí kò ní dáa.
Ǹjẹ́ iná tí wàá gbọ́ pé àwọn ọmọ Ìjẹ̀bú ti fárígá o? Wọ́n láwọn gbọ́dọ̀ rí pẹ́rípẹ́rí ẹsẹ̀ Wàsíù Àyìndé nílùú Ìjẹ̀bú mọ́ o, tí wọ́n sì fi ìkìlọ̀ síta. Níṣẹ́ la rí gbọ́ pé wọ́n lé Wàsíù Àyìndé léré lọ́jọ́ tàná o.
Irú yín òun ni Barrister fi kọrin pé kì í gbọ́, kì í gbà, ìbínú oríṣiríṣi. Gbogbo ibi tó bá dé, ó máa ń fi owó ẹ̀, ó máa fi ń dá wàhálà lẹ̀ ni. Ìdí tí ń ṣe sọ pé ẹ fẹ́ dá wàhálà lẹ̀ lórí ọ̀rọ̀ Àwùjalẹ̀ yìí ni, torí ẹ fẹ́ fi rán oró ni. Kò sí nǹkan tí ẹ fẹ́ fi ṣe, ẹ kò fẹ́ rán oró. Ṣé mọ̀ pé tó bá yẹ pé wọ́n ti gọ̀ fún yín ní sọlọ̀, ọmọ sọlọ̀ lẹ́ẹ̀ bá máa pera yín lọ́jọ́ ìní o, torí gbájú ẹ̀ tẹ lò fún late Kabiru Adélájà, tẹ parọ́ pé Ansarudeen Grammar School ẹ lọ.
Àríyànjiyàn ńlá ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí nípa ọjọ́ orí Wàsíù Àyìndé. Ṣé lóòótọ́ ni ọjọ́ orí èyí tó wà lákọọ́lẹ̀ àti lórí ayélujára gbogbo kì í ṣe ọjọ́ orí bàbá gangan o? Ọ̀rọ̀ yìí bá bẹ́yìn yọ báyìí. Irọ́ ni àbó òótọ́ làwọn èèyàn mọ̀ sí tó ń pa lórí ayélujára báyìí, toríṣiríṣi àhesọ ọ̀rọ̀ lóríṣiríṣi sì ti kún orí ayélujára tọ́. Ìjẹ́ èròǹgbà Wàsíù Àyìndé, ǹjẹ́ yóò sì ṣeé ṣe báyìí pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́badé? Àmọ́ bí a bá tún ní ká wò ó fín o, àwọn òótọ́ ọ̀rọ̀ kọ̀ọ̀kan yóò máa jẹyọ nínú tọmọkùnrin yìí lórí ayélujára ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí.
Ẹ ẹ lọ sí Ansarudeen rárá, torí pé kí ni? Ẹ ẹ pass common entrance class two, òun dẹ̀ ni ẹ ti kúrò ní school. Ẹ máa ń wu ìwà bí ẹni tó wà autistic, ẹ máa ń wà bí ẹni tó ní autism. Ìdí tó fi jẹ́ pé orin nìkan òun ni getaway yín. Ẹ ẹ mọ bó ṣe ń hùwà láwùjọ, ẹ ẹ mọ bí wọ́n ṣe ń sọ̀rọ̀. Ẹ ní tẹ bá lọ sọ́dọ̀ obìnrin tó bá bímọ fún yín, ẹ máa bọ́ ṣọ́lẹ̀, ẹ bọ́ bàtà lẹ̀ kóhun àtọmọ ẹ̀. That is a wayward statement. Irresponsible person ló máa ń wo irú ìwà yẹn. Ẹ bọ́ bàtà lẹ̀ sọ́dọ̀ obìnrin yẹn kóhun àtọmọ ẹ̀. Ẹ ń disgrace àwọn ọmọ yín káàkiri. Ṣé láwọn tí wọ́n máa ń bá yín sọ̀rọ̀, orí wọn ò pé. Àwọn tó ń jókòó tì yín tẹ́ ẹ̀ ń sọ pé ẹ Ṣàdíà ọmọ orí ìtẹ́ ni, ọmọ 1957 lẹ pera yín. Ta ní ìyá Wàsíù wà láyé? Ẹ jẹ́ ká fún wọn ní 100 years old. That means pé 1925 ni wọ́n bí ìyá Wàsíù. Kí ni orúkọ ọba tó bí Ṣàdíà sórí ìtẹ́? Ṣàdíà ọmọ Akérèdọ́lù ní orí ìtẹ́ lọ́bi sí.
Ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè àwọn ènìyàn tó tún wá lu orí ayélujára pa báyìí ni wípé tọ́ ẹni Sàdíàtì ọmọ ọba ní o, ààfin ni wọ́n bí sí. Tọ́ kí lorúkọ ẹni tó bí kalẹ̀? Bẹ́ẹ̀ làwọn mìíràn wípé tọ́ ẹ sálẹ̀bí kankan, bàbá yín tó sábì ọba kalẹ̀, bàbá bàbá yín tó bí ìyá yín tó jẹ́ ọmọ ọba yọ́sà ní ẹbí kankan, kẹ́ dákun ẹbí yín. Ẹ̀yin èèyàn wa, ẹ tó wò síwájú sí i, kẹ́ ẹ tó ń gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ tọmọkùnrin tó sọ. Ẹ jẹ́ n play rẹ̀ fún yín.
100 years old, tá bá yọ kúrò nínú 2025, ó máa jẹ́ 1925. Ṣé ọba tó bí Ṣàdíà ò lórúkọ ni? Kí lorúkọ ìlú tí wọ́n ti bí Ṣàdíà? Ṣé ìlú Péjú Èkìtì ló ń jẹ́ ní 1925? Torí àwọn tẹ máa ń bá sọ̀rọ̀, wọ́n lè béèrè question ní ọwọ́ yín.
Orí ìtẹ́ ló bí sí. Kí lorúkọ ọba tó bí Ṣàdíà? Now, 1957 tẹ́ lọ bí yín, tó bá yẹ pé ẹ máa wọ school, give or take 6 years old, àárírú ẹ̀rí 7 years old, so ẹ jẹ́ ká sọ pé by 1964 ẹ ti wọ primary school. Tẹ́ bá lò 6 years kún 1964 yẹn, ó mean pé by 1970 ó yẹ kẹ́ ti wọ secondary school. Ṣùgbọ́n wọ́n ní ẹ fail common entrance, so kò sí school kankan tó ready láti gbà yín.
Ṣé tọmọkùnrin yìí ń gbìyànjú àti sọ ni wípé bá mi Wàsíù Àyìndé kò ní certificate kankan lọ́wọ́, torí wọ́n ní wọ́n fail common entrance fa? Bẹ́ẹ̀ ló ń lọgun wípé tọ́ ìlú ní bá mi mọ̀mọ́ ń lù káàkiri gbogbo ìgbà náà. Ọ̀rọ̀ mọ̀ tí ń bẹ́yìn yọ báyìí, ó mọ̀ ìyàtọ̀ sí document bàbá tó wà lórí ayélujára. Ǹjẹ́ lẹ́yìn ọmọ ṣe ìbàjẹ́ èèyàn báyìí tọ́? Balógun Èkó olóhùn ti gbá research dáadáa kóhun tó wá sórí ayélujára. Èmi kàn mọ́ sọ̀rọ̀, Balógun Èkó ni o. Ohun tó sì ń sọ nípa Wàsíù Àyìndé yìí, ó ní agbára púpọ̀. Ẹ wò ó síwájú, ẹ̀jẹ̀ tó ń play rẹ̀ fún yín.
St. Gregory ò lè gbà yín, Methodist ò lè gbà yín, àwọn better school bíi St Finbarr's College, Baptist Academy, Èkó Boys High School, kò sí ètò lè gbà yín, torí nígbà yẹn wọ́n máa ti ń kọ́ school tẹ́ máa lọ tẹ́ bá parí common entrance. Àwọn unapproved school náà bíi àwọn Lateco, àwọn Wesco, St Timothy àti Niger Paco, Niger Peco tẹ́ ń pè ní Niger Paco nígbà yẹn, kò sí kankan tó lè gbà yín níbi tẹ́ fail dé. Ìdí tí màmá yín ṣe mú yín lọ sí Ìjẹ̀bú Ìṣíwọ̀ nìyẹn, tẹ́ lọ bẹ̀rẹ̀ class one pẹ̀lú wọn ní Ansarudeen High School, Ìjẹ̀bú Ìṣíwọ̀. 1972 ni wọ́n dá Ansarudeen High School sílẹ̀, so by 74 lẹ wọlé ní class one. Class two, September tó gbọlúdé ẹ̀ lọ́mọ́.
Ọ̀rọ̀ ńlá ti bẹ́yìn yọ ọ́. Ohun táwọn èèyàn ń pariwo lórí ayélujára ni wípé Wàsíù Àyìndé ò ní certificate. Bó bá tilẹ̀ jọmọ Ìjẹ̀bú lóòótọ́, àwọn ò lè fẹ́ni tí ò kàwé jọba àwọn nílẹ̀ Ìjẹ̀bú. Ojú ti là ju gbogbo kátikàti yìí lọ. Òótọ́ ẹ tó wò ó síwájú sí kí n play rẹ̀ fún yín kẹ́ gbọ́n tọmọkùnrin tó ń sọ.
Lẹ fi di ẹni tí ó wà ní ẹ̀yìn Dr. Sikiru Ayinde Barrister. Barrister dẹ̀ sọ, wọ́n ní Whisky làwọn máa ń pè yín. Ṣẹ́mẹ́ni tó ń pè Whisky? Ajá ẹni tó ń jẹ́ Whisky nìyẹn. So Barrister tó ń sọ pé ọmọ òun ni yín, ṣé 9 years ni Barrister gbà lọ́wọ́ yín ni? Because at the time tẹ́ bá kúrò ní school, from calculation, ọmọ tó bí 1957, age 17 lẹ kúrò ní class two nìyẹn o. Ṣé class two, 17 years old tó yẹ kó ti máa ṣe tán ló máa kúrò ní school ní class two? Ẹ lọ rò ó dáadáa, torí àwọn tẹjọ gbé ní Dùmàgbò lọ́ọ̀kan NEPA níbi ilé àwọn alàgbé, mo ti bá wọn sọ̀rọ̀ o. Àwọn tẹjọ gbé, àǹtí Ìyábọ̀ tí màmá wọn ń ta bèbí nídòlúwo, mo ti bá gbogbo wọn sọ̀rọ̀ o. Wọ́n ní ọkọ màmá yín, bàbá òyìnbó, òun ló wá láti Ìjẹ̀bú Òde, pé ọ̀dọ̀ wọn ní gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú tó bá wá sèkó máa ń wà. Bóyá ibẹ̀ lẹ ti pick orúkọ Anífowóṣe tẹ̀tí lérò pé bàbá yẹn ló bí yín, torí mi ò fẹ́ assume pé ẹ̀ mọ bàbá yín. Ọkọ Ṣàdíà, ìyá Wàsíù, ló wá láti Ìjẹ̀bú tí wọ́n ń gbé lẹ́gbẹ̀ẹ́ ilé àwọn alàgbé. So ilé yín nídùúmàgbò lọ́ọ̀kan NEPA tọ́lẹ̀ ń gbé, wọ́n ní gbogbo bẹ̀ lẹ́dàrú àsọmọ́ kékeré. Wọ́n náà tẹ̀lé Lẹ́kan ọmọ Dàróṣà lọ sí Ìdòlúwo. Kí lẹ ṣe ń bẹ̀? Wọ́n ní obìnrin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ mú láàrin sákù yẹn tẹ fún lóyún. Ẹ fẹ́ Síkírá, ẹ fẹ́ Bọ́láńlé àbúrò Tọ̀yọ́bọ̀, ẹ fẹ́ Káúsára, ẹ fẹ́ Ṣaléwá. Kí lẹ tún wá ṣe? Ẹ tún padà lọ mú Fétíà ọmọ Máṣà, tó yẹ pé òun àti Síkírá ọmọ ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n. Obìnrin márùn-ún lẹ́yìn nìkan fún lóyún nínú sákù kan náà. Ṣérú yín ló yẹ kó mú kó fi jẹ ọba?
Wàhálà ńlá ti bẹ́ sílẹ̀ o pẹ̀lú àwọn wìnrìnwìnrìn ọ̀rọ̀ Tí bàbá Èkó tí wàá nà sílẹ̀ gidigidi báyìí o. Àwọn ọmọ Ìjẹ̀bú ti yarí pátápátá báyìí o. Ǹjẹ́ yóò sì lè ṣeé ṣe kí Wàsíù Ayinde kó sì jẹ́ ọba ní ìlú Ìjẹ̀bú? Torí níṣẹ́ làwọn èèyàn ti ní kí wọ́n send fọ́nrán yìí ránṣẹ́ sáwọn ará kóòtù èyí tí Wàsíù Ayinde tó lọ gbẹ́jọ́ bá báyìí o.